Délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Yìí ṣe ìrántí ọ̀kan nínú àwọn ọba ilẹ̀ Yorùbá tí wọ́n jẹ́ onígbọ̀wọ́ wa láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tó fi di àsìkò yìí. Ó yẹ kí wọ́n wà níbí lónìí, ṣùgbọ́n àwọn èèyàn wa sọ pé rírò ní ti ènìyàn, ṣíṣe ní ti Olúwa. Unfortunately, the Kábíyèsí has joined his ancestors. Please, shall we rise and observe 1 minute silence soul of Kábíyèsí Onípòkíà of Pokia.
Please let me
The gentle soul of Kábíyèsí rests in perfect peace as he has gone to join his ancestors. May his service and all the good things he has done for humanity follow him. May God Almighty forgive him all his sins and grant him paradise. Thank you very much. Ẹ jẹ́ ká jókòó. Ẹ ṣé, Olúwa jẹ́ kí ọjọ́ jìnnà síra wa o. Ní Àní púpọ̀ nídìí o.
Àmín o. Àmín.
To Professor Najim Kewunla Kewuyemi and ìmọ̀lúkọ àwọn yòókù mọ́, ẹ bá mi pa àtẹ́wọ́ fún wọn.
Kéwúlá. Àlùbáríkà.
Kewunla Alubarika. Okay, ladies and gentlemen, this certificate goes to Professor Najim Kewunla Kewuyemi. A round of applause for them.
God bless you, sir. It's a double dose. It's a double dose. It's a double dose. It's a double dose.
Bí mo délé ń ó sọ.
Bí mo rérò ọ̀nà máa rò.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ẹni tó wù mí máa bá lọ o.
Mo dẹ̀ ti bọ́ Ọlọ́run lọ.
Ee, báyé ṣe tóbi tó.
Ayé sọ̀rọ̀ nípa rẹ̀.
Omi ṣe tóbi tó.
Omi sọ̀rọ̀ nípa rẹ̀.
Ojú
Pé orúkọ Ọlọ́run tóbi. Tẹ̀gbí. Thank you very much. On behalf of Golden Stars Award, I'd like to present to you this certificate. All right. Ẹ jẹ́ bá mi ẹ.
On behalf of the Golden Stars Award, I hereby present this certificate, Gentleman of the Year. Congratulations.
Accessible training has enabled individuals from diverse backgrounds to participate in both online and physical learning programs, regardless of their geographical barriers. A visionary educator and his
Oh!
Congratulations, sir. Thank you, sir. All right.
God bless you, sir, for all you do. Recognition.
Another certificate.
But the winner is, are you ready? The winner is Chief Honorable Mrs. Kafilat Adetola Ogbara.
Ìwọ ló kó mi yọ nínú ewu ayé gbogbo. Ìwọ ló kó mi yọ nínú ogun èṣù gbogbo. Ìgbà tọ́tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun kọjá. Ìgbà tọ́tá gbógun dé mo bẹ̀rẹ̀ mo yẹ, ogun ti kó mi lọ. Ọdún yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, agbára mi ò yẹ.
Ọdún yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, màá gbárẹ́ mi ò ẹ̀.
Tí mo wá lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, Kúnlé máa gbélé ayé ṣe rere o.
Ayé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, màá gbélé ayé ṣe rere o.
Ọwọ́ mi rè lókè yóò yọ jórí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Ọwọ́ mi,
Ọwọ́ mi rè lókè yóò yọ jórí lọ. Ọba ọlọ́wọ́ gbọgbọrọ fà mí yọ sókè o.
Sáyé mi dáraba tí ò ṣe wò. Sọlé mi dáraba tí ò ṣe wò. Sàgbó kékeré mi di rẹpẹtẹ, Ọlọ́run jẹ́ òdì ní ńlá.
Congratulations, Honorable and other members of House of Assembly or House of Rep and Senate. Thank you very much, ladies and gentlemen. It is just good to honor those that honor us. And then, because not all the women in Nigeria are active in politics, but the few of them that are active, they are also generous and they are always taking care of everybody in their constituency. Ladies and gentlemen, I want to congratulate Honorable Ma. Thank you very much. A dúpẹ́ lọ́wọ́ wọn. Àwọn olóṣèlú wọn ò ráyè ní gbogbo nǹkan báyìí. Ṣùgbọ́n tá a bá ní olóṣèlú kan tó wá ṣe irú nǹkan báyìí, ẹ jẹ́ ká fún un lórí. Ẹ ṣé màmá wa, God bless you. So on behalf of Golden Stars Award 2026, I want to present to you first this certificate of achievement. Congratulations to you. And also, let me also give you this award plaque to Chief Honorable Mrs. Falilat Fakafilat. Ẹ má wọlé iṣẹ́ mọ̀ pé mi yàtọ̀ sí gbogbo yín. Chief Honorable Mrs. Kafilat Adetola Ogbara, House of Rep Member of the Year. God bless you. Ìyá Kòsọ̀fẹ́, Yèyé Kòsọ̀fẹ́, Yèyé Ṣẹ̀wà of Lagos.
Yèyé Ṣẹ̀wà of Lagos.
Yèyé Ṣẹ̀wà of Lagos.
Yèyé Ṣẹ̀wà of Lagos.
Thank you very much.
God bless you, ma.
Ẹ jọ̀ọ́, ẹ má ti lọ. Ẹ máa fún wa ní bíi 5 minutes because we want to do another thing because we are one of our patrons. Thank you very much. God bless you. Next award, please.
There's a special one for Yèyé.
All right. Ṣé ẹni wípé wọ́n yìí fine àbí ò fine? All right. God bless you, ma. God bless you, ma. Thank you, ma.
Yèyé Ṣẹ̀wà of Lagos. This is a special one from the cast and crew of Golden Stars Awards. This is beautiful, ma. Don't put this one in the parlor, put it in your bedroom. Don't put it in the parlor. This is too beautiful to let stay far away from you. God bless you, sir.
Good evening, everybody here present. Bismillahirrahmanirrahim. I want to appreciate Almighty Allah for giving me the privilege to be here this evening. I want to appreciate the organizers of this event. I think the organizer, I don't even know the organizers actually. They just saw me online and they appreciated what I was doing generally. And then they chat us up online that they want to appreciate our work. I want to appreciate the organizers once again. And I must say that I attended this award ceremony because the organizers did not ask for money. I've got so many letters on my table of people that want to give me award. But at the end of the day, most of them, they end up asking for money. It means the award is for sale. It means it's only people that can pay that they are giving awards to. But I want to specially appreciate these organizers because this award is given on merit. And I this evening want to dedicate the award that they have given to me to all Nigerian women. Nigerian women past, Responsible Nigerian women who are very hardworking, who sacrifice day and night to keep our families together. And of course, countless of Nigerian women whose efforts are not usually on the headlines or online, but they have been impacting lives every day. I dedicate this award to Nigerian women once again. Thank you very much. I appreciate you.
صلوا على النبي الكريم. Mo kí Ọlọ́run, lẹ́yìn kíkí Ọlọ́run, mo kí ọ̀gá wa Ànábì wa Muhammad. Lẹ́yìn kíkí Ànábì, mo kí gbogbo àwọn ẹni Ọlọ́run lápapọ̀. Mo darí kíkí náà sí ọ̀dọ̀ àwọn ẹni Ọlọ́run mẹ́rẹ̀ẹ̀rin tí wọ́n wá lórí mẹ́rin àgbáyé mú. Ẹni Ọlọ́run orúkọ yá ayé mọ́kàtà ayé kọ́kọ́ yá ayé kọ́kọ́ yá ayé tó tó sọ kọ́ máa ẹ̀rọ. Látara kíkí àwọn ẹni Ọlọ́run, mo kí ẹni tó ní àwọn lèmi tó yá sí pé gbogbo àlùbáríkà award náà àwọn ni wọ́n ní, Olúwa mi Arúgbó Akbar, Sheikh Akbar Ma'ruf Salahuddin Abọ́lájí Ajagunjà, Allahu jalla yahuhu, Allahu jalla jalaluhu ala Allah àwọn ni wọ́n ní ìmọ̀ ìjìnlẹ̀ ní tí ò sí tó rújú tí Ọlọ́run fi kẹwàá. Mo wá fi kíkí wọn kí gbogbo àwa tí a wà lórí ìkànnì lẹ́nu, látọ̀rí àwọn honourable wa, ẹni àpọ́nlé, ẹni pàtàkì ní Ọlọ́run fi gbàgbà lọ́wọ́ yín, Ọlọ́run fi bà yín jẹ́. Ó túmọ̀ sí pé ìṣe dáadáa ni wọ́n fi fi dáadáa pọ́n yín lé. Ọlọ́run ní bà yín jẹ́ láéláé. Mo kí bàbá wa Sàká, kò sẹ́ni tí ó mọ̀ yín àbí tó bá fẹ́ tán rẹ̀. Ọlọ́run má jẹ́ ó bàjẹ́ fún yín. Ẹ ti ṣe bọ́ àwọn títí lónìí, ìgbà òní dàrú mọ́ yín lọ. Mo bí kí gbogbo everybody lápapọ̀, mo appreciate Golden Stars Award èyí tí wọ́n fún wa lénìí, tí wọ́n fi sọ pé àwọn kí wa kú iṣẹ́. Wọ́n jọ kí wa náà kú iṣẹ́ ni. Ẹ̀yin náà gba award lónìí, àwọn náà gba award lónìí, àwọn àti gbogbo àwọn náà láti jẹ́ gba award náà. Kọ́lọ́ kó fàlùbáríkà sí fún wa. Tí wọ́n ní tí èèyàn bá sọ pé Ọlọ́run rí òun, kó jẹ́ kéèyàn náà rí òun. So tó bá jẹ́ kéèyàn rí ẹ, ó ṣeé ṣe kí ó já sí pé téèyàn bá kú, òkú yẹn máa jẹrà sínú ilé nítorí kò sẹ́ni tó máa gbé. Ṣùgbọ́n àtẹ́gbọ́dọ̀ bá rí ẹ pé èèyàn dáadáa ní ẹ, Ọlọ́run tó ní wọ́n fi ilé ìkọ́ wa ní kọ́lọ́run gbàṣẹ wa, kó gbà lọ́wọ́ wa, ó sì jẹ́ ká lẹ́nu gbogbo àtàwọn fi ara. Gbogbo alápapọ̀, mo appreciate wa on behalf of Golden Stars Award. Mo appreciate gbogbo alápapọ̀ tá a wá. Adúpẹ́ lọ́wọ́ gbogbo yín náà. Ọlọ́run kó bá adúpẹ́ fún yín. Wasalaamu alaykum wa rahmatullahi.
Ọ̀rẹ́ ẹnu ẹ má ti lọ, ẹ̀yin ló kọ́ ẹ lè máa lọ.
Lónìí tí í ṣe ọjọ́ 25 oṣù keje ọdún 2026, a wà nípínlẹ̀ Èkó níbi tí Golden Stars Award ti ń ṣẹlẹ̀. Lónìí ni wọ́n ń fún àwọn èèyàn pàtàkì, èèyàn iyì láwùjọ ní àmì ẹ̀yẹ nípínlẹ̀ Èkó. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ bá ń ṣe àwọn iṣẹ́ takuntakun láti mú kí àwùjọ dára, kí ìlú dára, tí wọ́n ń sa ipá tiwọn láti lapa, á dàbí pé ẹnìkan ò rí wọn, bẹ́ẹ̀ ọ̀pọ̀ ojú ló ń wò wọ́n láìmọ̀. Lónìí, lára àwọn ẹni igba ojúmọ̀ tí yóò gba àmì ẹ̀yẹ, ó ti wà níbí, ó sì ń wọlé bọ̀ báyìí. Òun náà lẹ́ ń láǹfààní àti máa rí lójú ìwòran yín bó ṣe ń wọlé yẹn. Ọ̀jọ̀gbọ́n Kéwúńlá Kéwúyẹmí, ọ̀kan lára àwọn èèyàn pàtàkì gbogbo tí yóò gba àmì ẹ̀yẹ níhìn lónìí. Ọlákúnlé Fásùgbà lórúkọ mi. Èmi náà ti wà níbí láti jẹ̀gbálálà jẹ̀gbáládùn tó ń lọ níbí, ṣùgbọ́n kí n má bàa jẹ́ aládàánìkànjọpọ́n, mo ṣe ní kẹ́yìn náà ò jẹ́ nínú ẹ̀. Mo bá yín yọ̀, mo sì ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín lónìí tí ẹ̀ ń gba àmì ẹ̀yẹ èyí tó jẹ́ èyí tó tayọ láti Golden Stars Award fún àwọn wọ́n lẹ́ni tí ó bá mọyì wúrà ńlá tà á fún.
Orúkọ mi ni Professor Najim Kéwúlá Kéwúyẹmí. Mo kí Ọlọ́run tó ní wá, mo kí gbogbo àwọn tí wọ́n tọ́ wa látòrí bàbá wa ẹ̀mí àgbà kárí gbogbo àti ẹ̀kọ́ bàbá tó sọ wá lórí rẹ̀. Inú mi dùn púpọ̀, mo kí Golden Stars Award, mo appreciate wọn pé wọ́n fún wa ní àmì ìdánilọ́lá. Ẹgbẹ́ Yorùbá ṣe máa ń pè é. Yorùbá gidi lẹ́yìn ọ̀dọ́ yàtọ̀ máa verify Yorùbá o.
Àmì ìdánilọ́lá náà ni.
Àmì ìdánilọ́lá.
Honorary award.
So wọ́n fi kí wa pé àkúṣẹ́ Yorùbá ní yìí ní kẹ́ni lè ṣe mí. So ní tí mo rí sí náà ni pé má kàn fi sọ fún gbogbo àwọn èèyàn pé kọ́ wọ́n rò pé àpò lè work láyé. Kò sẹ́ni tí ò kí ń dream.
big, but gbogbo ẹ tó dream kọ́ ló rántí àlá tó bá jí. Ìyẹn náà ló fà tẹ́lẹ̀mí náà fi lálàá kó fẹ́ dé àlàyé tí ò fi débẹ̀. Bó ṣe gbàgbé àlá tó lápò tí kílẹ̀ tó mọ́, bẹ́ẹ̀ náà ló gbàgbé pé ẹ kó òṣòríire láyé. Yóò kàn máa wá lé ní, yóò máa wá bú olóríire lẹ́yìn, yóò máa wá ṣọ́ àṣìṣe lóríire. Abẹ́rẹ́ pé ẹkú gbẹ́sẹ̀ báyìí, abẹ́rẹ́ gbẹ́sẹ̀ tó gbé yìí ò dáa. Ẹsẹ̀ lóríire ló lòṣì máa ń ṣọ́ olóríire, ò rántí pé ẹkú ṣẹ̀ṣẹ̀ ẹsẹ̀ nìkan. So ó túmọ̀ sí pé wọ́n wù ú pé káwọn fi sọ pé ká múra síṣẹ́. Kò túmọ̀ sí pé a ti débi tá à ń lọ, bí ó ṣe pé wọ́n fi sọ pé ká múra síṣẹ́ àti fẹ́ni tó ń bọ̀ lẹ́yìn kóun náà lè mọ̀ wípé àṣeyàn kì í ṣọ̀lẹ. Àṣẹ tá a bá tiẹ̀ gbìyànjú, tá a bá ṣọ̀lẹ láyé, a máa dé àìmọye ipò. So ibi tá a ṣe lọ jìnnà, but wọ́n fi lè sọ fún wa pé ẹ múra síṣẹ́ o. Mi ò tí ì rí wípé ẹ kú iṣẹ́, ó yẹ wá sinmi. No, mo rí wípé ẹ múra síṣẹ́ o. So àwọn tó wá ṣàkóso eléyìí, kọ́lọ́n bá wa dúpẹ́ fún wọn. Èmi nìkan kọ́ ni mo gbà award, èmi àti ìdájọ́ gbà award lé. So èmi àti ìdájọ́ gbà award, àdẹ̀mọ̀ pé yóò rí bẹ́ẹ̀. So ó túmọ̀ sí pé ẹ bá ń ṣe dáadáa lọ́tún, ṣe dáadáa lọ́sí, ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀ náà ti pàdé wa, ọ̀tọ̀ níṣẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tó fi mú wa, ọ̀tọ̀ níbi tí wọ́n ti rí wa, kò jọra wọn. Ṣùgbọ́n at the end, apàdàjọ wa tún pàdé bí. So ó túmọ̀ sí pé iná dáa láyé, iṣẹ́ tí iná dáa. So bẹ́ẹ̀ bá sọ pé Ọlọ́run rí wọn, káwọn èèyàn náà máa rí. So Ọlọ́run nìkan kọ́ ló gbọdọ̀ rí. Ọlọ́run nípa dáadáa sí náà jẹ́ abámi ṣàlékún àgbéga fún yín. So Golden Stars Award lápapọ̀ àti gbogbo wa tá a wà nílé, ẹ jẹ́ á tún múra sí dáadáa, ká máa gbìyànjú. Kò sí nǹkan kan tó borí nínú gbogbo téèyàn bá ní láyé ju ìwà ìrẹ̀lẹ̀ lọ. Tí ìwà ìrẹ̀lẹ̀ bá ti kún gold, ayé ò ní pè nìkan tí ò dáa. Ṣùgbọ́n téèyàn bá jẹ́ èèyàn pàtàkì tí ò bá níwà ìrẹ̀lẹ̀, wọ́n á ní gbogbo tó wà lọ́wọ́ ẹ̀ àní interest nínú ẹ̀. Tó bá dẹ̀ ti dàálù yàn láyà, kò ní túmọ̀ mọ́. So kọ́ ló má dàálù wà láyà. A dúpẹ́ lọ́wọ́ everybody tẹ́ ń fẹ́ wa lọ́tún lọ́sì. Ọlọ́wọ́ bá wa nífẹ̀ẹ́ yín náà, á bá wa ṣàlékún orí pé ipa àmọ́ ṣe jù bí kò ṣe pé ìfẹ́ lẹni sí wa. So ìfẹ́ tó wà ní ẹ náà, Ọlọ́wọ́ wọlá ẹ̀, á bá wa appreciate àwọn náà. Thank you everyone, thank you. Èmi ṣe professor olóyìnbó o, professor kéwú ńlá, professor spirit sim la wa. So professor àwọn spirit ni, so professor àwọn ẹ̀mí ni. So àmọ́ gbogbo professor tó wà láyé, kò sí faculty kan nínú professor tó wà láyé abẹ́ tó gba professor lórí nǹkan kan tí ó sì lábẹ́ wa tó sì ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́, kò sí aspect náà. So ìyẹn náà làwọn náà fi máa ń dúpẹ́ pé ẹ̀ẹ́ àṣetá ìgbéra ní tóbi tó báyìí. So táwọn professor ńlá bá ń bá mi sọ̀rọ̀, a ní professor kan ní China fún àwọn student wa. Bàbá yẹn sọ fún mi pé, "Prof, tó bá jẹ́ pé ojú ọ̀nà yìí là wá rí ni, mi ò ní kàwé gbé sísá mi báyìí, mi ò mọ̀ pé quality ọ̀dọ́ ọdún yìí ló máa wà." So làwọn náà fi máa ń dúpẹ́ fọlọ́run. Gbogbo orú wọn bẹ́ẹ̀ tí wọn ò wó báwọn ti tóbi jù, tí wọn tiẹ̀ lè wó bẹ́ẹ̀, tí wọ́n bá lè kọjá bẹ́ẹ̀, àmì àánú Ọlọ́run àtàwọn ẹ̀mí Ọlọ́run, àlùbáríkà ẹ̀mí àgbà ní sí bàjẹ́, yóò máa dá fún gbogbo wa sí. Ẹ ṣé o, thank you very much everyone. Ó dà lọ́dọ̀ mi náà báyìí.
Ẹ ṣeun púpọ̀.
Ẹ fẹ́ sọ̀rọ̀ sí.
Ọ̀jọ̀gbọ́n Kéwúńlá Kéwúyẹmí, award tòní ní àmì ẹ̀yẹ yìí, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ tí wọ́n bá tún fún yín léyìí tó tún jù yìí lọ, nítorí ipa takuntakun èyí tẹ̀ ń kó àti ipá tẹ̀ ń sà fún ìdàgbàsókè, fún ìran ọmọnìyàn, fún yíyọni kúrò nínú ewu pẹ̀lú ẹ̀kọ́. Torí lẹ́ẹ̀kan ẹ̀ ń sọ nǹkan kan nígbà táwọn èèyàn sọ pé ó wu àwọn kẹ́ ẹ tiẹ̀ bá àwùjọ yìí sọ̀rọ̀, ẹ wá ṣàlàyé nǹkan kan ń bẹ̀ wípé kì í ṣe ẹ̀yin kì í polówó ọjà, ṣùgbọ́n lára àwọn àlàyé kan tẹ́ ẹ ṣe, yóò wù mí káwọn tí wọ́n ń wo ìkànnì Yorùbá Gidi TV nísìnyí kí wọ́n gbọ́ nípa orin kan tí Saheed Òṣùpá tó kọ. Ní ṣókí ni, ẹ má bínú sí mi.
Ẹ mo mọ̀ pé mo ti ṣàlàyé yìí náà, ẹ ti gbọ́ lọ́hùn náà, a máa sì tún gbé, ẹ máa gbé wá fún wọn, máa lè gbọ́, ṣùgbọ́n ẹ lè béèrè nǹkan lọ́wọ́ mi tì.
Ẹ ṣé gan ni, ibi ni wọ́n ti lè rí gbọ́ dáadáa.
Ìyàwó mi o. Nínú ìtàkùn tẹ̀sí kọjá fún mi, àwọn èèyàn more than 10 ló pè mí wípé ibì kan wà tẹ̀sí béèrè ọ̀rọ̀ mi pé ṣẹ̀dẹ̀ ṣú ọ̀pọ̀ ògo wà wọ́n. Àwọn akẹ́kọ̀ọ́ pé ṣẹ́ni máàlù yìí ó rà pé nǹkan wà nínú ọ̀rọ̀ ó lé mi ò mọ̀, èmi náà ṣeré débi tó lórúkú kù lọ́jọ́ yẹn. Ẹ ṣáà pọ̀ sí mi pé kí ká máa sọ̀rọ̀ náà dáadáa sọ, Ọlọ́run máa ṣàánú wa. Ṣẹ́ni tó wà ń bẹ̀ ni pé kò sí nǹkan tó fẹ́ fà nínú ọ̀rọ̀ yẹn ju pé ó wà very important ká wá mímọ̀. Ṣe rí n tí àwọn òyìnbó fi ń mú wa lẹ́rú, ìmọ̀ lásán ni o. Owó kí ló máa lóyìnbó sọ? Owó ọpọlọ. Ó túmọ̀ sí pé àwa ò lọ́pọlọ, àwa la dẹ̀ ní ọpọlọ tí wọ́n ń lò yẹn. Mo sọ fún yín rí pé pupa ò lè bí dúdú o, dúdú ló lè bí pupa. Ó túmọ̀ sí pé gbogbo originality ọ̀dọ̀ wa ló ti wá. Kí ló dé ta wá lọ sùn sórí wípé wọ́n lọ gbé ìgbẹ̀yìn ọ̀rọ̀ wá fún wa? Ìgbẹ̀yìn ọ̀rọ̀ ni tó fẹ́ achieve bọ̀, kí ni ìgbésẹ̀ tó máa gbé tó máa fi kó tó débi achievement yẹn? Olú ẹ̀ kọ́kọ́ máa sọ fún wa. Mímọ̀ làwọn òyìnbó gbọ́lá fún jù. Ó dijọ́ tílẹ̀ Yorùbá àti ìran Yorùbá tá a bá gbé ọlá fún mímọ̀ ju gbogbo tá a gbé dání yẹn lọ, ọjọ́ yẹn gbogbo la máa tó wà níwájú tí gbogbo ayé rẹ̀ máa sìn wa. Ní tí mo ń try láti sọ nìyẹn pé mímọ̀ pé wọ́n sáà Saheed Òṣùpá ní sípà máa béèrè, wọ́n ní pé ẹni òkú ẹ fún ẹ, for example, òkú ẹnìkan ẹlẹ́gẹ̀ẹ́ mìíràn fún wọn sí mo lóhùn ẹ̀
For example, òkú ẹnìkan. Mo ti gbọ́dọ̀ ẹ ti pẹ́ gan, òkú ẹ ti pẹ́. Gbogbo wa la gbọ́. Tó ti sin tí kò jẹra táráyé jẹ ẹ́.
Wọ́n ti sin fógún ọdún.
Tó ti sin
Lọ́wọ́ wo tí kò jẹrà.
Tọ́wọ́ wo tí kò jẹra táráyé jẹ wá sọ wípé èèyàn rẹ̀.
Èèyàn rẹ̀ ni.
Ẹgbọ́n náà ṣó ní tọ̀hún sẹ́ni rẹ̀ ní abẹ́ níbí. Elégbèé ṣe pè lọ́jọ́ náà rẹ̀, mo tún lè máa rántí èpè, mo tún máa rántí ìlú tó wá lù sí. Ó wá ní bó ṣe yé mi ni pé ó kọjá òye ẹ̀dá wádà, kọjá òye tèmi. Ẹ̀dá sì lèmi náà nú ẹ̀dá Ọlọ́run. So àmọ́ pé ó kéré nínú nǹkan tí ìwádìí máa sọ pé àwọn ò rí díẹ̀ tí sì mò ní fún wa láǹsà, kò possible tiẹ̀ ni. Wọ́n àwọn ìmọ̀ Ọlọ́run máa sọ fún wa pé ní tí wọ́n wádìí ẹ̀yẹ wọn ò lè rí àṣírí ẹ̀ rí. Àwa la màṣírí Bermuda Triangle, àmọ́ kí ló dà bẹ́ẹ̀, kí ló sọ dà bẹ́ẹ̀, òyìnbó kan lè rí. Àwọn aliens wọn ò mọ̀ ń pa wọn. Aliens èèyàn bíi tiwa làwọn náà. Àwọn babaláwo wà nù wọn. Mo bí nǹkan dá yín lóhùn lọ́jọ́ yẹn ni mo lọ́jọ́ dá yín lóhùn níbi.
Aliens.
Bẹ́ẹ̀ ni, àwọn babaláwo wà nù wọn. Àwọn researcher àwọn ni wọ́n ń jàlù àárín wa yẹn. Àwọn aládé wọnú space wọn tó fi wọnú àárín wa wá. Kò sólóyè, wọn ò lè fi nǹkan kan fi rí. Níta máa sọ original tá à ń sọ lélẹ̀ kọ́ tó ṣẹ̀ máa rí díẹ̀ later ni wọ́n ṣe máa rí pé tá à ń sọ yẹ original ni. Ẹ lọ wádìí ọ̀rọ̀ mi, mo sọ ọkọ̀ má rí bẹ́ẹ̀ ni.
Kò tíì sí.
Kò lè ṣẹlẹ̀ torí pé mímọ̀ ni. 1 plus 1 kò lè di 22, kò possible. So mímọ̀ ìgbọ́dọ̀ takora wọn. So kí n fẹ́ fà wọ́n ni pé wọ́n dá wọn lóhùn pé yẹ̀pẹ̀, mo ti padà síbi orin yẹn o, pé yẹ̀pẹ̀ ibi tí wọ́n bù àwọn ẹ̀mí yẹn, tẹ́ bá sì lè ti mọ̀ wọ́n nínú tẹ́ bá fi mọ̀ pé ti mọ̀ wọ́n ní pé tẹ́ bá mọ̀ wọ́n, wọ́n sọ fún pé lónìí lágbájá ò ti mọ̀ wá. Ṣé ẹ mọ̀ pé gbogbo ẹni tó déyàn pàtàkì, mímọ̀ ẹ̀ lásán náà wọ́n fi ń pèèyàn léèyàn pàtàkì?
Bẹ́ẹ̀ni, connection.
Connection lásán ni. Ọjọ́ tẹ́ bá ṣe mọ spirit eléyìí, ó dáa kán ní pé ọ̀rọ̀ aláwo, wọ́n á ní pé awo mélòó ló ti ṣe. Connection, báwo ló ṣe ti connect to in the spirit realm táwọn understand, that is the aspect táwọn mọ̀. But other aspect tó wà understandable ni pé bẹ́ẹ̀ bá ṣe mọ spirit tó, bẹ́ẹ̀ lè ṣe máa connect tó àwọn spirit eléyìí. Jọ́ tẹ́ bá ti wá mọ̀ wọ́n, they are 16 in numbers. So gbogbo rẹ̀ máa kẹ́kọ̀ọ́ nípa àwọn tí wọ́n máa mọ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan, èyí tó dojú mú, èyí tó di mú mú, èyí tó jẹnu mú, èyí tó gbogbo àyè kọ̀ọ̀kan tí wọ́n dì mú nínú ẹ̀yà ara wa. Ọjọ́ tẹ́ bá ti wá mọ̀ wọ́n lẹ́ni tó ní ojú máa sọ fún yín pé ana ahadul ayé ni, èmi ni mo ní ojú. Gbogbo ìran tó bá bàjẹ́ ní ojú ẹ̀, ọ̀dọ̀ mi ló ti bàjẹ́, èmi ni màá dẹ̀ tún ṣe. Irú wọn lè yóò orúkọ wọn sínú máa fi tún ojú tó bá bàjẹ́ ṣe tójú èèyàn bá fọ́. Tó bá jẹ́ ojú mi ká má ló fọ́ ojú yẹn tí wọn ò gbọdọ̀ rí tún ojú yẹn ṣe, a máa lè sọ fún náà pé lágbájá, má jẹ́ kí wọ́n tún ojú yìí ṣe. Tá a bá lo agbára tipátipá tó bá fi lè tún ojú yìí ṣe, tójú yìí bá là, ìkànnú àwọn ọmọ ojú ò padà fọ́ torí ká má ní fọ́. Ló fi fà ló já sí pé gbogbo solution kan ní alágbára lè rí solution sí, gbogbo kankan lè rí solution sí. Ètò ọba ti ní solution sí, ó túmọ̀ sí pé òun ṣe tí wọ́n gbọdọ̀ rí solution sí, torí ọmọ kan máa tún padà síyà yẹn jẹ, kò lè lọ. Ilé ìsìn máa wà ló ọmọ máa rìn lọ́dún ilé wọn ni kúrò bẹ́ẹ̀. So ló fi já pé tàbí ọba ti dé, tẹ́ bá ti gbìyànjú tí ò bá ti wọ̀ kí ẹ padà sẹ́yìn, ó fèsì ẹ̀ kó jẹ́ tán, ó lè máa tún ó máa kúrò bẹ́ẹ̀. So ẹni tó bá ti wá mọ àwọn ẹ̀mí yìí, ẹsẹ̀kẹsẹ̀ tẹ́ bá ti mọ̀ wọ́n lọ́ máa sọ fún yín pé ó ti mọ̀ wá lénìí o. Ẹ mọ bí kéèyàn mọ kú, wọn á lórí tòun ò ní kú mọ́. Téèyàn bá márùn, wọn á ní àrùn ò ní ṣe mọ́. Bẹ́ẹ̀ náà ni kéèyàn mọ àwọn ẹ̀mí tí mò ń sọ yìí. So bí mo ti mọ wá táwa mọ àwọn ẹ̀mí yẹn, wọ́n wá sọ fún yín pé lórí tó ti mọ̀ wá o, ìwọ ò ní jẹrà mọ́. Kí wá láṣìírí tó wà nídìí má jẹrà? Àṣírí yẹn ni wípé àwọn gangan ni wọ́n mú jíjẹrà jẹrà lára èèyàn. So àwọn là ń pè ní spirit of soil, gẹ́gẹ́ bí mo sọ lẹ́ẹ̀kan. So àwọn náà máa mú yẹ̀pẹ̀ ọ̀dọ́ wọn yẹn, yẹ̀pẹ̀ wọn ni wọ́n fi ń embalm ara kẹ́míkà wọn náà ni wọ́n ti mú nǹkan fi ń embalm jáde. Tó yẹ pé tó máa ti fi tó wọ́n àwọn kan tó yẹ kó fi pààyàn lára nǹkan ìlú tó bá ṣe wà yóò gbẹ síbẹ̀ ni. So bẹ́ẹ̀ náà ni àwọn táwọn àwọn ẹ̀mí yìí ló jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé ọtí tọ́tí bá wà ní ògò, kí ló máa ń gbò? Wọ́n á ní jíìnì.
Jíìnì.
Jínù.
Jíìnì ti bẹ́nu.
Àlejònú ló ń jẹ́ jíìnì, torí pé jínù ní kíní kéwú. Àwọn olóyìnbó wá gbọ́ kéwú yẹn ní jíìnì, àwọn wàá lè pè ní jíìnì ti ìyẹn. Tẹ bá dẹ̀ lọ wò, jí ló bẹ̀rẹ̀. Tẹ bá dẹ̀ kọ alphabet A, B, C, D, G, number 7 ló wà. 7 ló dẹ̀ rúdù spirituality. Ẹ tó bá yẹ jẹ́ lápá number 7 nínú àwọn tí mo ti sọ ní kíláàsì wa ti ọ̀dọ́ yìí, ẹ tó bá jẹ́ pé 7 lòun tiẹ̀, ó dá example, lọ calculate gbogbo nọ́mbà fóònù ẹ, àbí kó calculate nọ́mbà mẹ́ta tó gbẹ̀yìn nínú fóònù ẹ. Calculate nọ́mbà mẹ́ta tó gbẹ̀yìn nínú fóònù ẹ. Irú tèmi sì 039 ló parí tọ̀dọ̀ mi. Ìwọ tí tọ̀dọ̀ bá jẹ́ pé zero kìíní kan kìíní àbí kìíní kan kìíní kan, tó bá calculate mẹ́ta tó bá pé 7 ló mú wá, o gbọ́dọ̀ mọtí. Tó bá mọtí, ò ní déyàn. Tó bá déyàn, wà jábọ̀ wà tó lè ṣe padà wọ̀. Ẹ tó bá jẹ́ pé 7 ní tiẹ̀, kò gbọ́dọ̀ mọtí, torí pé àwọn spirit jíìnì tá a sọ yẹn, àwọn gangan lọtí, àwọn ní jíìnì tó wà ń bẹ̀. Ẹ jẹ́ ń dá dúró bẹ́ẹ̀ lọ. Ẹ̀kọ́ pọ̀ ní àdúgbò.
Ìmọ̀ yẹn pọ̀. Èyí tó pọ̀ nínú àwọn ìmọ̀ tẹ́ bá tún fẹ́ mọ̀ sí, ẹ lọ sí aju.ng.
Wọ́n ti gbé wa síbi.
Ń rèé.
Wisdom and knowledge.
Kódà bí wọ́n bá tẹ AJDUR lásán, yóò rí wa.
Tẹ́ ẹ bá kàn ti tẹ̀ Adu, ẹ máa láǹfààní àti rí púpọ̀ sí i àtàwọn nǹkan tuntun míì tó ń bọ̀ lọ́nà, tó fi mọ́ àwọn nǹkan tẹ́ ẹ máa lò tẹ́ ẹ fi máa ní ara pípé, ìlera pípé. Kò jẹ́ pé wọn ò tí ì fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ní lásìkò bá.
Mi ò tí ì sọ.
Ṣùgbọ́n ṣe lè sọ díẹ̀?
Ẹni tó wà bẹ́ẹ̀ ni pé mi ò tí ì sọ, tí bá ti ní mi ní sọ kankan, ẹ̀wọ̀n kí mi ní sọ ẹ̀wọ̀n.
Bẹ́ẹ̀ ni, èmi náà ní.
Ṣùgbọ́n tí màá kàn brief lórí ẹ̀ ni pé ẹ ṣáà fojú sọ́nà. Mo fẹ́ mú àwọn outcome àwọn tá à ń gbé jáde yìí, àwọn yẹn sì jẹ́ àǹfààní ẹ̀ láì mọye, ṣùgbọ́n mo fẹ́ kó jẹ́ àǹfààní tó máa wà general, táwọn òyìnbó á jẹ́ tí wọ́n á fọ́. So n tá à ń pò lọ́wọ́ tí wọ́n ń táṣìírí ẹ̀ fún yín ni nǹkan tí Yorùbá ti, táwọn òyìnbó ti ní solution sí nìsín, àwa dẹ̀ ti ní solution sí. Àwa fẹ́ gbé solution yẹn jáde kó òyìnbó gan tún fọ́.
Tó túmọ̀ sí pé yàtọ̀ sí àwọn ẹ̀kọ́ tẹ̀ ń gbọ́ àtàwọn àlàyé ọ̀rọ̀ tẹ́ ẹ máa ń gbọ́, ẹ̀yin gan ó fojú rí, ẹ sì tún ní ẹ tún ní ìmọ̀lára àwọn nǹkan tí ẹ ti máa ń gbọ́ yẹn. Ìyẹn ni pé ẹ dán wò, ẹ ó sì rí i pé
rere ni Olúwa.
Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ Professor Kéwúnlá Kéwúyẹmí àti gbogbo ìgbìmọ̀ wọn fún ìfẹ́ àti ànáwọ́sí wọn. Wọ́n dúró tì mí gan-an ni, wọn ò sì jẹ́ kójú ó tì mí. Á, ọ̀rọ̀ sì pọ̀ o, ṣùgbọ́n kì í tún ṣòní. Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. Ẹ ṣeun o.
Yorùbá Gidi TV, congratulations to you, sir.
God bless you, sir.
Yorùbá Gidi.
Originality is everything.
Thank you very much. Golden Star Award 2026 goes to Yorùbá Gidi.
Hello, hello. Hold on, hold on, hold on. I see men coming. Kewunla is coming too. The man wey don pay my transport like this.
And Those you as well.
God bless you, sir. God bless you. See brother here. I don't see their face. Oh, the TV is actually Yorùbá Gidi TV. Ọmọ Igbo ló ń bá láìpẹ́ yẹ. Yorùbá Gidi TV.
Thank you very much.
Tàbí jẹ́ Lopez.
Ọdún yìí tó parí, kọ́ṣẹ́ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, agbára mi ò yè.
Ọdún yìí tó parí, kọ́sẹ̀ yìí tó parí, kọjọ́ mi tó lọ tán, màá gbáre mi ò ẹ̀.
Láyé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, Kúnlé máa gbélé ayé ṣe rere o.
Ayé mi tí mo wá, lẹ́ẹ̀kan tí mo wá, kọjọ́ mi tó lọ tán, màá gbélé ayé ṣe rere o.
Ọwọ́ mi rè lókè yóò yọ jorí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Ọwọ́ mi,
Ọwọ́ mi rè lókè yóò yọ jorí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o.
Sáyé mi dáraba tí ó ṣe wò. Sọlé mi dáraba tí ó ṣe wò. Sàgbó kékeré mi di rẹpẹtẹ, Ọlọ́run jẹ́ òdì ní ńlá. Ọlọ́run ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o. Ọwọ́ mi o,
Ọwọ́ mi rè lókè yóò yọ jorí lọ. Ọba ọlọ́wọ́ gbọ̀gbọ̀rọ̀ fà mí yọ sókè o.
Onílẹ̀kùn akànwọ́, ìbírí orí ni ó gbé mi lọ. Tòkó bá ń ṣọ́ lára nínú abẹ́lé, mo dàbí àtùpà tàṣídà ṣọ́bù. Ẹni tó yẹ kó lò lẹ̀kẹ̀ méjì tó ń lé ọ̀kan. Orí tó yẹ kó jáde nìyẹn tàbí ìjòyè dá lọ́lá. Ẹ̀mí tó yẹ kó gùn tó ń lò 60. Ẹnu tó yẹ kó jàtà tàǹtẹ̀ kò sí lẹ́nu. Ojú tó yẹ kó ríre tàdá ṣọ́bù lójú. Ọwọ́ tó yẹ kó gbàre tà so sẹ́yìn. Ẹni tó yẹ kó jẹ́ méjọ̀ tó jẹ́ máìnà. Forever ọlá poverty I deny o.
Are you not a friend of Baba Jasco? Are you waiting on December here before you know Baba Jasco is here?
Ìwọ bọ̀ lọ́rọ̀ náà.
Ọlọ́run ni.
Kẹ́rù òbò níjà o. Tọ́lọ́run ni.
On behalf of Golden Stars Award 2026, I'm presenting this to you, sir.
Bonjour Alaska. God bless you. We are nothing but pencil in the hand of the
Thank you very much. God bless you all. And those of us that are here today, I want to say God will continue to bless you. And I want to dedicate this award to Okay, I want to dedicate this award to my family. They met the first time when I started working on my own as Papa Ajasco and Bondu, Alaska. And if you want to watch Bondu, Alaska, just go straight to Bondu, Alaska _1. With TikTok.
Àwọn Old Boys Association of pariwo yẹn.
Yeah, please, well. God bless you all. Thank you very much. God bless you all.
Thank you.
Oh.
Chibi, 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 chibi. Is that the sniper here beside you?
Congratulate you for this.
And the winner is Nikki Grace! Nikki Grace!
On behalf of Golden Stars Award 2026, I'm presenting this award to you, Nikki Grace. Okay. Collect it. Okay.
Thank you very much. I'm Nikki Grace for collecting it on our behalf. Thank you so much, Golden Stars Award, for this opportunity. And thank you for all that you do. We hope that we'll do this again next year.
To Gbenga Kareem Kanyinsola.
And this catwalk, e enter high o. On behalf of Golden Stars Award 2026, I'm presenting this award to you.
God bless you.
Say something.
Thank you so much. I came all the way from the USA because I understand how important this is to me. I'm really grateful, and I take my word to all the clients that have supported me from years ago up to now, and my parents and my husband. Thank you.
Queen Isimot Abake Abiola.
Thank you, thank you, thank you, thank you very much.
Paramount Queen of Nana, see this one.
Ẹ ṣé gan.